Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọdúnjà Kóbra onímọ̀ àpàdà sí ìjọ Jàmálí òní tiwa. Ọlọ́run tó wà ń bẹ̀ lánàá, Ọlọ́run wà ń bẹ̀ lẹ́yìn bí ẹ̀yìn àfa, Ọlọ́run wà ń bẹ̀ lọ́jọ́ gbogbo. Ìbọ́lá àpàdà sáájú, àpàdà sí ìgbà olórí àjọ wọn ọgbọ́ ẹ̀ ọ̀gbọ́ ẹ̀ olórí àjọ wọn Ọlọ́run ò ní fi ṣàkóso àti bá ṣe fẹ́ tó ń fẹ́ Ọlọ́run jẹ́ kó lọ́ọ́ fẹ́ wọn. Sàlámàtì gbọ́dọ̀ bóyá màmá tó àṣà mi Ọlọ́run jẹ́ kó lọ fún mi. Ọlọ́run bá wa sọ pé kí wọ́n pa kí bọ̀dé òwe.
Nígbà tí wọ́n ti rò pé kí kò lè bá wọn lé ní àwọn ò padà. Ẹni tó fọwọ́ sọ̀rọ̀ pé wọ́n. Ẹ máa gbọ́dọ̀ tó bí ẹ̀kọ́ náà. Èmi mélòó bẹ́ẹ̀ ní kí alájẹ́ òjá kan mi ìjọ Ọlọ́run. Bàbá wo.
Pa ẹnu wa tó bẹ̀rẹ̀ wa pẹ̀lú.
Ẹni bínú ohun yẹn ṣe àtúnṣe ìsìláàtì ìjọba. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ṣé wọ́n ti ní pé àbúrò mi àbúrò sí Àjíbọ́lá Jíbọ́lá lè rí máa ń pè wàláhì tàláhì sọ́nà ìlà wà. Ṣé kó fi àlùbáríkà fún mi? Ẹ bá mi gbọ́dọ̀ tó ẹ bá mi pa ọkọ̀ ṣe àdúrà fún Abdulwasi Ajíbọ́lá Àlàbí.
Gbogbo ọ̀nà Ọlọ́run lè fi ní kẹ́mi. Ìtìlẹ́yìn nífẹ̀ẹ́ òpópópó. Àti ìdílé wọ́n fi ṣòro ó lè jò. Èmi náà mọ̀ pé wọ́n padà bí ọmọ sọ. Mo dẹ̀ tí kọ́kọ́rọ́ òpin. Mo ti bọ́ o. Mo dẹ̀ tí kọ́kọ́rọ́ òpin. Ó ti jù. Mo ti rò pé ó jẹ́ àkúní kó bí ọba mi orúkọ mi ò wá sí o. Lọ́lọ́dẹ lórúkọ mi wá fún táyé. Ẹ wò mí ẹ tún wà náà láti gbà. Papọ̀ adé yóò sí o níjọ́. Kẹ́nu òní tó jẹ́ gbádùn kọ́kọ́ jẹ́ kó. Ara tó ń sùn ní kó sùn kọ́ sùn pákó kiri. Àfìgà ẹ̀ ti gbé mi màá so.
Irú rẹ̀ ìbáwọlé tọ́ ẹ̀ wá. Ire dada ló bá wọlé tọ́ ẹ̀ wá. Ọlọ́run máa jorógùn àgbo wá bá. Àlọ́bí wáyé tó máa jorógùn àdá wá bá. Ọ̀rọ̀ bá wá bọ̀rọ̀ mẹ́sẹ̀, òun máa ní wọlé tọ́ ẹ̀ wá. Wàsíù mi Àlàbí. Ọmọ ìjà kúkúrà Àjíbọ́lá. Ọmọ ìyàwó Àlàbí Àjíbọ́lá. Bàbá Bárakàtù Àjíbọ́lá. Bàbá Onídàbọ̀ lámì Àjọkẹ́ dé. Ìyẹn dára ní ilé mélòó ayáwó. Ọmọ Dẹ́tọ́lá Bárakàtù mi ò wá oríire. Àlàbí Adé mi o. Gbogbo Mùṣín Àlàbí Adé mi o. Gbogbo tọkùn tọ̀sí Àlàbí Adé mi. Àlàbí Adé mi o. Àlàbí.
Ṣínà mi Àkànní, Síkírù mi kò lọ títí. Gbogbo ẹgbẹ́ oní fújì tó ń bẹ ní kàlẹ́ ń bí. Ojú nígbà ẹ wo Wàsíù mi Àlàbí. Kọ́kọ́ ojú wẹ̀yìn torí Jíbọ́lá Pasuma Àlàbí ẹ̀rẹ́ mi o. Àkànní náà Sàṣìnà mi Àkànní. Ṣẹ̀fíù mi màmá ń kọ́. Ṣé gbogbo wọn pè ní kalẹ̀ ṣọ́pẹ́ bí? Ẹgbẹ́ nílẹ̀ kẹ́lì ìlú o. Èjì rẹ̀ kọ́ rẹ̀ sì rí Táílólú. Ẹ̀yìn dà. Ẹrù yìí kì í ṣe Tàlàbí Wàsíù nìkan ṣoṣo. Tí gbogbo yín ni o, tí gbogbo wa ni, tí gbogbo yín ni, tí gbogbo yín ni o. Ẹrù Jíbọ́lá Àlàbí kì í ṣe ti Wàsíù, tí gbogbo yín ni. Bàbá ìyàwó lọ́la ní àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Àbí ẹ̀ Jíbọ́lá. Gbogbo wa ló kí ẹ Ṣẹ̀fíù dà. Ẹni Ṣẹ̀fíù ń bẹ bí. Èjìlẹ̀ mi kọ́ ọ̀rẹ́ sì ṣó ti débi. Òun náà dà. Ṣó ì bẹ bí. Anyway, president gbogbo ẹgbẹ́ òní ìfújì yóò bẹ bí. Àkànní Sàṣínàdà, ikú òní kan náà lọ́wọ́ ẹ. International akọni. Gbogbo yẹn kú àdìwú ló ti Ajíbọ́lá. Àlàbí Àdé, Àlàbí Àdé. Ó fi báràkà mi lọ́kọ̀ Àlàbí Àdé. Lẹ́nu ẹgbẹ́ wọ́n jáde, àbúrò ti náwó. Àlàbí Pasuma. Àlàbí Àdé. Ọjọ́ ìnáwó lè rí. Káwa máa jayé òrìlà. Àlàbí Àdé. Ẹ máa ṣe ká máa bọ̀. Ẹgbẹ́ kìíní náà jáde. Owó làwọn náà Àlàbí òun. Ọmọ Muṣin méjì wọ́n fẹ́ra wọn. Ọmọ Muṣin lọ́kọ, ọmọ Muṣin níyàwó. Àlàbí Pasuma. Òní bàbá ìyàwó, ìbá bàbá káwọ̀ kí ẹ. Ọmọ ìyàwó ànábì. Ọmọ ìyàwó ànábì. Ó ṣe náà Jíbọ́lá jẹ́ nínú ọwọ́ ẹ̀ o. Just jẹ́ nínú ọwọ́ ẹ̀. Just Àlàbí mi just just. Ikú ọ̀pọ̀ náà lọ́wọ́ wà wá bá. Àwọn onípamọ́ náà lọ́wọ́ ẹ̀. Ìwà báraka báraka òyìnbá. Àjọkẹ́ òyìnbá. Wọ́n fọmọ náà fọ́kọ̀. Tí wọ́n lọ́nà mi, ó fọmọ náà fọ́kọ̀. Saheed Òṣùpá tóbi débi. Ṣẹ̀kọ́ṣẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣé gbogbo wọn ti pè. Irú ọjọ́ yìí. Pẹ̀lú Sùlẹ́mọ̀ náà ní àláwọ̀ ẹ̀lẹ́ mi. Màláíkà ṣọ́pẹ́ nílé àtàtọ̀ rẹ̀. Gbogbo ní Fújì pátápátá. Àtàdéwà ní àtúbàrọ̀ mi o. Àti ní wọ́n ní àyíbá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.